Happy birthday. Happy birthday. You know you did. Hey.
Aisha,
Before they go do yeye video for me. Mama for there.
Onílò níjà ní abẹ lọ́wọ́ ẹ̀.
Woo!
Àṣẹ isá pọ́dún mo pọ́dún ayọ̀ ló ti mo bá wọn ṣe.
I better carry ire for here.
Ìwọ ò ní sọdún ìbànújẹ́ alágbára Elédùmarè. Torí ọdọọdún ní sápẹ́rúwé, ọdọọdún lè rú wá wà.
Ami.
Ojúmọ́ kan wọ́n ní mọ́kànlá ṣe lọ́mọ òbí lóde àtẹ. Ọmọ ọbẹ̀ ọbẹ̀ nífẹ̀ẹ́ sùn. Ìràntẹ́lẹ́sẹ̀ nífẹ̀ẹ́ lọ́wọ́. Wá gbó bí olúgbó tí gbó. Wá gbó bí olúgbògbò tí gbó. Wá gbó bí àgbà kan, àgbà kan tó fọmọ ewu ṣàgbára. Ohun tí dùnú yóò wá ní ìdìbà lójúmọ́ lágbára Elédùmarè. Torí ọdẹ àròkọ ọdẹpẹran, ọdẹpẹran wáwá, ìyá wá wálé, wá wá wálé. Ẹ̀mí kúkú ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ. Ọdẹ wà rògbò ọdẹpẹran, ọdẹpẹran kété, ìkọrí kété, àwọn ayọ̀ kété, ikú òní fi lẹ́rẹ̀ ṣe bù gbé. Mo pa wọn ní fi lẹ́rẹ̀ ṣẹ̀gẹ̀dẹ̀ wọn lágbára Elédùmarè ọba. Mo pa ní ohun mẹ́tọ̀ lù yóò ṣe bí ọmọ. Àtẹ̀pẹ́ ló tẹ̀lé yípa. Torí ọdẹ àròkọ ọdẹpẹran, ọdẹpẹran wáwá. Àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀ dúdú ló máa bá wọn ṣe nínú owó, nínú ọlá, nínú ẹ̀mí gígùn àìkú tí ń ṣe ìbálẹ̀ ẹ̀rọ. Torí ọdọọdún ní sẹ́gbẹ́rúwé, ọdọọdún lè rú wá wà.
Carry that drink away.
Ojúmọ́ kan wá ní mọ́kànmọ́ṣe rọmọ òbí lọ́ọ̀yà tẹ ọmọ ọbẹ̀ rọbẹ̀ nífẹ̀ẹ́ sùn ìràtẹ́lẹsẹ̀ nífẹ̀ẹ́ náwó.
Carry am make block am. Make she never see am.